Àkèré wọn ní ọ̀rọ̀ ọ̀rọ̀ ẹni olóhùn roko. Àkèré wọn ní ọ̀rọ̀ ọ̀rọ̀ ẹni olóhùn rodò. Bó bá roko, bó bá rodò, àbọ̀rọ̀ ẹni lé. Ìjímèrè ṣàgígùn kó má bàa gungi aládìí. Ìjímèrè ṣàgígùn kó má bàa gungi aládìí. Àkèré mo ló rẹwà, àmọ́ bó ti rẹwà tó, tìmùtìmù ni ẹ tó kẹ́gbìn dà sínú. Ojúlówó fi rẹwà àkèré. Máa ṣọ́ra, máa ṣọ́ra, nítorí ibo ní tìrí ọ̀la orí bẹ́ẹ̀. Àkèré máa ṣọ́ra, rọra ṣe.
Ọlọ́gbọ́n èèyàn ní fi ọ̀rọ̀ ọlọ́rọ̀ kọ́gbọ́n. Òmùgọ̀ á sì fi tara.
Tìmùtìmù kẹ́gbìn dà sínú. Gbọ́ ó fojú rẹwà kéré rẹwà ó kẹ́gbìn dà sínú. Àkèré, àkèré rọra ṣe o, àkèré máa àkèré rọra ṣe wá. Tìmí tìmú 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 kẹ́gbìn dà sínú. Rọra ṣe àkèré.
Akèrè tilẹ̀ wà tó. Ọ̀rẹ́ kò máa sọ. Akèrè, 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 akèrè máa gbọ́. Akèrè máa ṣe.
Tìmùtìmù kẹ́gbìn dà sínú. Gbọ́ ó fojú rẹwà kéré rẹwà ó kẹ́.
Take selfie, you know. Yeah, that's what's up. Ah, Daddy.
Ẹ̀mí lẹ́kún.
Daddy.
Ṣé iléèwé náà ló ń lọ tó fi gbogbo àkókò kọ́lé oge ṣíṣe báyìí?
Daddy, don't be old-fashioned. Ẹ̀mí tí ò ṣoge, ẹ̀mí yẹpẹrẹ ni.
Tell me something. Àmọ́ ìwọ gbàgbé ni wípé ẹni tó bá ní gbèsè láti san kì í bá wọn dábàá oge ṣíṣe.
Debt. Gbèsè bíi ti báwo, Daddy?
O ní gbèsè ìwé láti san. O ní gbèsè ìwé kíkà láti san.
Oh my God.
That should be your priority now, not fashion.
Daddy, you're so old school. Ìwé kíkà òde oge ṣíṣe lọ́wọ́. They are two different things.
I am so old school.
Yes.
Ó ti gbàgbé ni wípé orí tí mo fi ṣèwé ò tí kúrò lọ́rùn mi.
Really?
Gàǹbarí tèmi gan jẹ díẹ̀ lóbì kẹ́yìn tó pọ́n. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni méjèèjì dúró. Ìwé kíkà ọ̀tọ̀, oge ṣíṣe ọ̀tọ̀.
Daddy, tẹ́ bá rí báwọn girls ṣe ń dùn mí ní school, bí mo ṣe hot tó ní school, obìnrin mi gan máa ń fowó lọ̀ mí. Nígbà, wọ́n ní, don't worry. So I cannot afford to go to school looking tattered. I have to look good because I'm hottest. Èmi ni mo hot jù, Daddy.
I'm hotter than fire.
Yeah, Daddy.
Rẹ̀mílẹ́kún my son, wọ́n á dù ẹ́. Kódà wọ́n á bù ẹ́ bẹ́rà ṣe ń bo ṣúgà. Àmọ́ ìwọ ló máa apply wisdom. Wàá fi ọpọlọ sí i. Olúwarẹ̀mílẹ́kún.
Sir?
I want to show you something.
What?
I'll be back.
Àkèré wọn ní ọ̀rọ̀ ọ̀rọ̀ ẹni olóhùn roko.
Àkèré wọn lọ́rọ̀ yọ̀rọ̀ ẹni olóhùn ròdò. Bó bá roko bó bá ròdò àbọ̀rọ̀ ẹni lé. Ìjímèrè ṣàgígùn kó má bàa gúngi aládìí. Ìjímèrè ṣàgígùn kó má bàa gúngi aládìí.
Take.
Àkèré mo ló rẹwà
Ọlọ́gbọ́n èèyàn ní fi ọ̀rọ̀ ọlọ́rọ̀ kọ́gbọ́n.
rẹwà tó tìmùtìmù ní ẹ
Òmùgọ̀ á sì fi tara rẹ̀ kọ́gbọ́n.
ojúlówó rẹwà kéré máa ṣọ́ra máa ṣọ́ra.
Fine girl, bó ṣe ń jù yìí, ó ń dùn mọ́ mi. Ìwọ nìkan ló lè lá àgbálùmọ́ mi. Ah, baby, the more you are doing this, the more time I move, darling. Come on, my baby. Let me give you some.
Darling,
Hmm?
do you know what? Let's do it from the back.
From the back?
Yeah.
You love it from the back, always.
I love it.
Phone me calling ringing. Ah, baby, I'm coming. Oh. Hello. Yeah, Susie, mo fẹ́ ní malaria díẹ̀ ni. Yeah. Malaria sí malaria. Yeah, mo wà nílé, mo wà nílé. All right, all right, all right. Thank you. Kí ló ṣe ẹ́ tó ń wúkọ́ náà? Irú ikọ́ wo nìyẹn náà? Come on. Why?
Ah,
Irú ikọ́ wo ló ń wú yẹn náà?
àwọn èèyàn ya wèrè o. O understand? Kí ni kọ́ tèmi ní ṣe pẹ̀lú ara tiẹ̀ tí ó yá?
Ẹ but why tó ṣe ń wúkọ́ tó ṣe jẹ́ pé táìmù tí mo sọ̀rọ̀ yẹn gangan ló kíkọ́ mọ́lẹ̀ tó bẹ̀rẹ̀ sí.
Gàrí sápá mi lórí rìn náà.
Gàrí ṣe máa sápa ẹ lórí ní táìmù yẹn, come on.
Ah ah, jọ̀ọ́ torí Ọlọ́run, báwo ni kọ́ tèmi ní ṣe pẹ̀lú rọ́ tí wọ́n ń pa?
Ẹ̀ẹ́ èmi lèmi ń parọ́.
Ẹ̀hẹ́n.
Ṣé rọ́lá ń perú eléyìí tí mò ń pa yìí? Ṣé mò ń parọ́ ni àbí mò ń fún yàn format?
Wọ́n fún fọ́mà.
O máa bọ̀jà jẹ́ fún mi, I no like am seriously. I no like am.
Ok.
Oh, fine, èmi mò ń parọ́ àbí? Wàá tó wá yá owó tí n kó lọ́wọ́ mi. Ìdí irọ́ tí mò ń pa yẹn ni mo ti ń rówó tí n kó tó máa ń béèrè lọ́wọ́ mi tí máa ń yà yẹn.
Ẹ̀hẹ́n.
Ẹnu.
Pẹ̀lẹ́ o, olówó tí ń kó.
Àwa nìyẹn o.
Sórí gbaragara báyìí nílẹ̀kùn ọ̀run máa ṣí sílẹ̀ fáwọn ata ìyàwó. Nígbà tí wọ́n bá ń jóná lọ́rùn àpáàdì, ṣí ọ, alápá kan ni ẹ́ tó fẹ́ gbéyàn sínú ọmọlanke, ó fẹ́ wẹ́ nìkan ra ní ṣí ọ.
Mr. Man, welcome from Troy.
Welcome from Troy.
Yeah. Ìrìn àjò ọlọ́jọ́ tó gùn ni. Wọ́n lọ sọ̀rọ̀.
Ah, ta ni wọn àtọ̀rẹ́ jọ ń jà bẹ́ẹ̀?
Ah. Àlàní kò máa bẹ́ẹ̀ ní kankan jà. Ọmọ pé theatre art ló ń ṣe nígbà tá a wà ní school. So ó like kó máa rehearse gan. Ara àwọn script tó ti acting gbà yẹn tẹ́lẹ̀ òun ló ń rehearse tó ṣe máa ń pariwo nìyẹn. And he was the best in his set then. Yeah.
Ẹ̀ ta ló wá pè wọ́n náà?
Oh, mọ́mísí mi ni, mọ́mísí mi ni, mọ́mísí mi ni jẹ́.
Ọ̀ ìbádẹ́jẹ́ sí ń bá wọn sọ̀rọ̀ náà.
Àwọn gangan kọ́ tiẹ̀ ni wọ́n pè mí. Ẹ̀gbọ́n mọ́mísí mi ló pè mí. Àwọn ń try láti jẹ́ kí n mọ̀ pé ó rẹ mọ́mísí mi gan. Ọlọ́run pé mo máa ní láti yọjú kíákíá báyìí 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 pé ó rẹ̀ wọ́n gan.
Àbí bí àkàlọ̀ wò wọ́n.
Yeah, mi bá ní ká jọ lọ, but mi ì fẹ́ kó jẹ́ time tí wọ́n sick ló máa tẹ̀lé mi. You know, tó bá tiẹ̀ fẹ́ mọ̀ ìyàwó mi kò ní jẹ́ pé ṣé torí pé bóyá wọ́n sick ni. Ọ̀kánná lọ́n tiẹ̀ bàṣírí nísìnyí tẹ́mi bá rówó kí n kàn sáré lọ. Because mọ́mí tó bá ti sick bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ń fẹ́ rí mi ní bóyá torí mo jẹ́ last born.
Ó mọ nǹkan èmi àti ẹ̀kọ́ owó lẹ̀ kájọ lọ.
Baby, try láti understand, mo mọ mọ́ sí mi dáadáa. Tó bá ní owó tó fẹ́ fún mi, ó kàn lè fún mi kí n kàn tiẹ̀ rí nǹkan wọ mọ́tò, like I have to see her. Because wọ́n ní orúkọ mi lọ́kàn pariwo pé mo ní láti yọjú sí wọn. Yeah, baby. That's my baby.
À ń fún ẹ ní change wa lè lọ.
Yeah, thank you, my darling.
Ó kájọ lọ ni o.
I'll spend very darling, baby. Okay, darling. Thank you. Thank you. Yeah. Ah, baby, ṣe Kaná ló ń bá àṣírí ni, kọ́ ló ń kó gbà fún yàn jù báyìí lọ.
Bá mi kí wọn o.
Kaná ló ń bá àṣírí ni tó yẹ pé nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ dáadáa kó kọ́ wá rówó díẹ̀ fún mi sí kí n kàn fi ra provision fún mọ́mísí kí n wá gbé fún mọ́mì mi lórúkọ ẹ̀.
Are you serious?
Ọjọ́ tí mọ́mísí bá rí ẹ, ọ máa fò mọ́ ẹni. Mọ́mísí mi máa appreciate nǹkan gan, nǹkan yẹn kan ṣo tí mo like nípa wọn nìyẹn. But tí o bá sí much o, ọ máa understand, mọ́mì mi ò understand.
Ìyọkọ mi, wọ́n gbọ́dọ̀ ẹ̀ǹjẹ́ ara wọn.
Oh.
Màá ní láti jẹ́ kó bá mi gẹ̀ẹ́tì fún mi.
Kí ni mo tẹ̀ ń kà fún?
Ah, baby.
Táwọn kọ́ tẹ̀ fi ra provision bí tó bá ti ń bẹ̀rẹ̀ sí ní jẹ tó bá mú ara.
Ó ṣe gan. Yeah, baby, ọmọ kan tó máa ṣẹlẹ̀. A máa tètè máa lọ́nsìn, you understand? So that màá lè tètè dé àwọn ibi tí mo fẹ́.
Baby, ṣó ti tọ ẹrù dẹ́lẹ̀ ni?
No, kò ń ṣe bẹ́ẹ̀. Àwọn nǹkan kan wà nínú báàgì yìí tẹ́lẹ̀ tí mo ti plan síbẹ̀ tí mo sì fẹ́ rán yàn lónìí sọ́la bí kọ́ ló bá ń drop ẹ̀ fún mọ́mísí. So opportunity lè jẹ́ fún mi, màá kọ́ lẹ́ẹ̀kan náà.
Láti kọ̀ gbé sí
So darling, let's move in. I'll miss you, baby.
I miss you too.
Mm? Mm. Oh, darling. Love you. Oh. Mọ́mí, wàhálà àwọn Ọlọ́run. Àwọn òbí wa, èèyàn dẹ̀ ní láti tọ́jú wọn.
Ah ah, o gbọ́dọ̀ tọ́jú ọkọ mi jọ.
Ọlọ́run, èèyàn ní láti tọ́jú wọn gan-an ni.
Báwo wà ní?
Bákan náà ni o. We'll get back to you ni wọ́n sọ fún mi ní everywhere. Except for one place tí wọ́n ní tí mo bá lè volunteer for 6 months káwọn tó lè place mi sórí payroll. Well, and it doesn't make sense.
Irú kí nìyẹn kí tó mọ yẹn?
I don't know. Wọ́n mi mọ ebi ń pa mí, kí ló wà lé?
Gàrí lèmi mọ̀, bọ̀ mo bẹ́ẹ̀ fi díẹ̀ sínú kitchen bẹ́ẹ̀, àmọ́ kò sẹ́pà o.
Ẹ máa lò bẹ́ẹ̀. Kéèké ńkọ́?
Èmi ò rí èèyàn. Talk of the devil, òun náà rè.
Ah, ìgbà wo ló dé? What's up? Ah, ẹ̀yin guys ṣe wà pa.
Kéèké bó ló ti ń bọ̀?
Kò sí time for explanation báyìí. Suzanne is on her way and I want you guys to play along, please.
Play along bíi ti báwo?
Kápẹ́lẹ̀ náà.
What's all this now? Ṣé gbogbo nǹkan léré ni? Ṣé all the time èèyàn máa ń ṣeré ni?
Ṣeré báwo?
Why tó ń ṣe báyìí now?
Ṣé bó ní ká get ready ni?
Ṣé tí máa sọ pé kí ẹ play along, ṣé nǹkan tí mo ní kó ṣe nìyẹn ni?
Kí ló ń ṣe? Farabalẹ̀, ní sùúrù. Jọ, we should play along in what sense? Pé o ṣẹ̀ṣẹ̀ ń wọlé bọ̀ ni àbí o ò sí nílé? I don't get you.
Oh God.
Irọ́ o, nǹkan tó ṣẹlẹ̀ rèé. Sórí ìwà èkòló ọ̀rẹ́ wa ni ò kì í fẹ́ kó fojú kan yọ. Ìwà ọmọ onílé ẹ̀ ni òun fẹ́ kó fi ibùsùn ẹ̀ ṣe ibùgbé nínú ilé ẹ̀.
Ẹ ní sùúrù, Àlàní. Kí ni ìtumọ̀ gbogbo àṣàmọ̀ tó ń pa yìí?
Abeg, let me ask am.
Sórí òkété tí bóró mọ́ rẹ̀ wá lọ́wọ́ ló fi ń sáré àsápajúdé. Ṣó fẹ́ gbọ́? Kẹ́misọ́lá was just here and Suzanne is almost on her way.
Ẹ but kí ló dé tí wò tiẹ̀ ní làákàyè rárá? Kí ló dé tí ò ní làákàyè bó ti ń kò mọ̀? Anyway, mi ráyè tiẹ̀. I've already told Suzanne I'm not feeling too well. And she's almost here. Please, gbàdé torí mo mọ̀ pé orí tiẹ̀ tún pé díẹ̀. I want you guys to play along with me. I promise you guys, whatever she brings, we'll share it equally. Okay?
Yes! Come in!
Hello.
Ah, how are you?
Fine.
Welcome.
Oh, no, ẹ má worry.
Let me help.
Ẹ dẹ̀ kú tọ́jú ọkọ mi. Ọkọ mi ńkọ́?
How are you? Ẹ pẹ̀lẹ́.
Okay.
Yes,
Baby.
baby. Baby.
Pẹ̀lẹ́ Káyọ̀dé. Pẹ̀lẹ́. Ṣé kí n bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀?
Baby. Baby, I'm so sorry for coming late. Ọ̀gá mi ló dá mi dúró níbi iṣẹ́. Àti pé mo tún yà láti bẹ́ẹ̀ get àwọn provisions. Uncle Gbadé, ẹ ṣé, ẹ kú tọ́jú mi gan.
Oh, come on, what are friends for? Ariwo Susan o, Susan o, Susan ló kàn ń pa látàárọ̀. Ẹ gbà tí wọn náà dẹ̀ tètè call.
But I called earlier.
Oh, I mean you didn't call earlier enough. Oh, yeah, but you owe us.
Oh, definitely. Just mention. Baby,
Well, I think I have to excuse you now. Wọ́n ní abánitọ́ kò lè mọ tọ́jú ní nǹkan lọ. Pẹ̀lẹ́ kéèké, má faralẹ̀ o.
Thank you, thank you, ọ̀rẹ́ mi.
Pẹ̀lẹ́. Ìgbà tó ti rí Susan sí ẹ kára ẹ ṣe gírí o.
Oh, of course, of course.
I'm here for you. Just kí ló kí báwo lára yín sí?
Baby, as in, ó tún wá worst jùgbà tí mo pè é lọ tẹ́lẹ̀.
Ah, bó wá rí òde gbó wá gbóná náà, wá rí ògbóná.
You know, mi ara mi ń sábà gbóná tí mo bá sick bẹ́ẹ̀.
Yeah.
Yes, baby.
Sorry.
Pẹ̀lẹ́, àbí kí ṣe ká lọ sí hospital nítorí mo lè stand bó ṣe ń ṣe yìí, ẹ̀rù ń bà mí.
Baby, I don't want to go to hospital. Don't worry, I'll be fine.
No, you have to.
I don't want to.
Ká lọ.
Come on. I said I'll be fine. Darling, I've missed you.
I miss you too, baby.
Sórí, ayé la máa ṣe ká tó sọ̀rọ̀. Ẹ̀mí tó bá wà láyé yìí tí ò ṣe fàájì, ẹ̀mí yẹpẹrẹ ni, ẹni yẹ kàn waste time ara ẹ̀ ni. Ń tẹ́ yẹ bá jẹ lẹ́yẹ máa gbé fún.
Of course, of course. Ṣó tiẹ̀ rí àwọn ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ sọ fún ẹ. Òun ni pé sometimes ó máa ń dàbí pé mo ń envy ẹ. Because tí mo bá sọ fún ẹ pé mi ò envy ẹ, irọ́ ni mo pa. Each and every angle life ẹ ni mo máa fi envy ẹ pé Ọlọ́run tó dáwọ́ náà ló dé mi náà, kò dẹ̀ ń ṣe pé olórí méjì. Because ẹni tó bá fara wé ẹ, tó lọ forí wé orí tiẹ̀, ó máa larí má pàtà ni.
Yes.
Ṣé o mọ̀ pé sometimes tó bá possible, mo máa ń rò pé kò tiẹ̀ lè yá mi díẹ̀ nu àyànmọ́ tiẹ̀, kémi náà lè rí nǹkan yangàn.
Come on. Kí ni ìtumọ̀ nǹkan tó ń sọ yẹn? Ọ̀tọ̀ọ̀tọ̀ láyọ̀ ń pín náà. Kádàrá títa igbe wa ó yàtọ̀ sí ti Kẹ́hìndé. O understand ni. Lóòótọ́ Elédùmarè ló dá gbogbo wa, ṣùgbọ́n ọ̀tọ̀ọ̀tọ̀ láyọ̀ pín. Orí títa igbe wa ó yàtọ̀ sí Kẹ́hìndé. Má forí worí sórí gbogbo tó ń ṣẹlẹ̀ sí mi tí mo ṣe kọ́ tèmi nìyẹn. Ó ti ń jẹ́ kí n fẹ́ máa rí bíi pé ó ti ń ní ìlara akọ. Ìlara akọ ò dẹ̀ kí n ṣe nǹkan tó dáa, ìlara abo ló máa ń dà. Yeah, because bó ṣe ń sọ̀rọ̀ yóò ti ń jọ pé òun fi style jealous.
No, no, come on, ọ̀rẹ́ mi, kò rí bẹ́ẹ̀. You should know that I would never be jealous of you. Ó yẹ kó mọ̀ pé àwọn nǹkan kan wà tí ó wà possible. One of the things tí ó wà possible ni kí n wà jealous ẹ, because if I was jealous of you, I would have taken a wrong bend a long time ago. I am not jealous of you. Mo kàn ń sọ bí mo ṣe feel ni.
It is fine. Orí yàtọ̀ sórí bí mo ṣe sọ fún ẹ. So àfarawé ò ṣeé ṣe.
But ọ̀rẹ́ mi, there is something tó ń kọ mí lóminú.
Yes.
I just want to ask. Mi ò dẹ̀ fẹ́ kó fi ṣe ní ọ̀rọ̀ bínú. Ṣé mo lè gbà ẹ́ nímọ̀ràn kan?
Mo ń gbọ́ ẹ.
Okay. Ṣé o mọ̀ pé opportunity ní life ọmọkùnrin ó máa ń wá lẹ́ẹ̀kan ni? And this luck you see doesn't last forever.
Ọlọ́run ò ní jẹ́ kí mi rí
Àmì àtẹ̀mí.
irú nǹkan tó ń sọ yẹn, because ọ̀rọ̀ tó ń sọ yẹn ti ń fẹ́ máa jọ bí èpè o.
Náà kàn ń ṣe pé.
Yes, ó ti ń fẹ́ máa jọ bí èpè náà.
Ìwọ náà mọ̀ pé time and opportunity ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò fi dè nǹkan mọ́lẹ̀, because opportunity kì í wá lẹ́ẹ̀mejì. Ó mọ̀ yẹn dájú.
See, let me tell you something. O ní láti máa dààmú rẹ̀. I'm a lucky child forever. Trust me. Gbogbo nǹkan tó ń sọ yẹn kò ní jẹ́ tèmi lágbára Ọlọ́run.
Ah, kò ní jẹ́ tèmi náà.
Hello.
Ah, ọ̀rẹ́ mi.
Jókòó síbẹ̀. Kí ló ń ṣẹlẹ̀?
Kí ló ń ṣẹlẹ̀ náà?
Mo wà.
Ah, kí ló dé tó ṣe wá pẹ́?
Aláyé.
Traffic mà ní o. Yeah.
Traffic náà ló máa parẹ́ mọ́. How you doing?
Hi, hello. How you doing?
Ọmọ mi.
Mo.
Ọmọ mi. Nice name.
Come on.
Wá tẹ̀ jẹ́ n introduce ẹ̀ náà.
Ah, wo ọ̀rẹ́ má bínú jàre. At least mo ti rí pé èèyàn tẹ̀lé ẹ wá, mo ní láti kí náà ni, ó normal.
Irọ́ bọ́wọ́ yẹn kàn ṣe pẹ́ ni.
Of course, mo kàn ń kí náà ni ọ̀rẹ́ mi.
Anyway, ọ̀rẹ́ ọmọ mi rè arẹwà tuntun tí Ọlọ́run ṣe pèsè fún mi. Ẹni tó ń tọ́jú daddy rẹ̀, ó ṣáà understand. And actually, ọmọ Chief Kayode tó ní Kayode Oil tó wà ní gbogbo ìlú wa yìí, ọmọ wọn rèé.
Are you serious? It's a pleasure meeting you.
Thank you.
Seriously?
Ọ̀rẹ́ mi,
Oh, nice meeting you again.
ọ̀rẹ́ mi, she is very beautiful.
Yeah.
Mo rí kí n tó fẹ́ ẹ ṣe.
Ẹ̀rí Ọlọ́run ni aláàánú gbogbo wa, olùránṣẹ́ aláàánú làwa kan jẹ́.
Oh.
Oh my God, wọ́n náà gbọ́ nǹkan tó sọ jáde lẹ́nu.
Good voice, good voice.
Ah, ah, no, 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 no. Congratulations, ọ̀rẹ́ mi.
You don't have to say it anymore.
Anyway, baby mi, kí ló máa mú?
Ah, no, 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 má dàrẹ́ láwọn. Jẹ́ kọ́ anything wá on my bill, on my bill.
Thank you.
No, it's fine.
Ó mọ ohun tó ṣẹlẹ̀. Ṣorí nígbà tá a dé bí báyìí, èmi ni mo order. Ó dẹ̀ jẹ́ kó yé mi pé mi ni mo máa sanwó. Kí ló dé tó ṣe máa wá róbìnrin sí tó máa change tán ẹ̀ pọ̀?
Kí ló dé tó ń ronú bẹ́yẹn náà? Why tó ṣe ń ronú báyẹn?
Mi ì ṣe ní ronú.
Ayé adájàre àbí mo ń tọ́jú ìyàwó ọ̀rẹ́ mi nìjàre. Inú ẹ dọ̀tí.
Ah, máa ronú bẹ́ẹ̀, ó ń tọ́jú ìyàwó rẹ̀ ni.
Ìyàwó ọ̀rẹ́ mi ni, of course. Hello, Hector. Yeah, who is that? Hello.
Hello.
Ah, kò dẹ̀ wá sí Àlàní nílé o.
Actually, mo mọ̀ pé kò sí Àlàní nílé. Mo dẹ̀ mọ̀ pé kò sí Gbadé náà nílé.
Báwo ló ṣe mọ gbogbo information tó ń sọ yìí? I don't get.
Torí tiẹ̀ ni.
Ọmọ mi.
Oh, that's just the way I love my name to be called. Thank you.
Oh, okay. Now I understand. But trust me, don't let's do this, please. Ìyàwó ọ̀rẹ́ mi ló jẹ́. Ìyàwó ọ̀rẹ́ mi ni ẹ, like, mi ń ṣèyàn tí mo máa ń like láti ṣe nǹkan báyìí.
Lóòótọ́ mo mọ̀ pé ìyàwó ọ̀rẹ́ ni mo jẹ́. After all, àṣà ti fẹ́ra wá sílé. Fine, mo ti sọnù, mo ti ṣìnà, mo ti rìn kiri, mo ti lọ sí, mo ti ṣe oríṣiríṣi ibi tí kò yẹ kí n lọ. But it is you I surely want. Ìwọ gangan lọkàn mi fẹ́, ìwọ gangan lọkàn mi yàn. Please, just name your price. So anything tó bá fẹ́, I'm ready to do it for you. I'm ready to give you my body, my money, anything. Just name it. Please.
See, oh, understand nǹkan tí mo sọ. Nǹkan tí mi ń gbìyànjú àti. Ah, I don't want to do this, I swear. Something is telling me not to do this. I should. Ah, something is telling me not to do this. Oh, I don't want to do this. I don't know. I don't want to do this. Oh. Baby, I told you I don't want to do this. Hmm? I don't want to do this now. Come on. Something is telling me not to do this.
But I want to do.
Ah, please, I don't want to do.
Please, I want to do.
Ah, oh my God.
Ẹwà àkèré pọ̀ débi wípé gbogbo àwọn ìyàwó ilé ń kọ ọkọ wọn sílẹ̀ láti bá àkèré ṣe pọ̀. Awíwíwí, afọ̀fọ̀fọ̀ pé kákèré má fọjú ayé ẹ̀ yan gìtà. Ṣùgbọ́n orin àti tòjé ìbọn ló ṣà lọ́wọ́. Ó kù bàbá ẹni tí ó bọ̀ òun làkèré ń kọ. Àkèré fi ẹ̀tàn àti ète kó ọrọ̀ jọ. Ó fi kọ́lé, ó fi ralẹ̀, ó fi ní ọlá. Síbẹ̀ ojú ìmọ̀le ò kúrò lọ́tí o. Ojoojúmọ́ ní fi ń ṣẹ́ obìnrin jẹ bẹ́ẹ̀ ní ṣẹ́gun sí.
Ah, hello, Arẹwà. Ìwọ gangan ni mò ń bá wí.
Are you talking to me?
Yeah, I'm talking to you. Inú mi máa dùn tí Arẹwà yìí bá lè gbà mí láyè kí n gbé òun kúrò nùrùn.
Ẹ ṣé, thank you very much. But ilé mi ò jìnnà sí bí báyìí and I wouldn't want my parents see me talking to a stranger in the car. So please, do you mind? Thank you.
That's great. Ah, tó ṣe yẹ kọ́mọ gidi máa ṣe nìyẹn. Jẹ́ kí nǹkan sún síwájú wa dẹ́ wàá bá mi kákọ̀ jókòó sínú mọ́tò mo kàn fẹ́ bẹ̀ sọ̀rọ̀ ṣẹ́jú díẹ̀.
Is it not too early for this?
Come on, come on. Sweet girl. Wow.
So, what do you want from me?
Ìjímèrè ṣàgígùn kó má bàa gungi aládì. Ìjímèrè ṣàgígùn kó má bàa gungi aládì. Àkèré mo ló rẹwà.
Àmọ́ bó tirẹ̀ wà tó tìmùtìmù ni ẹ tó kágbíndà sínú ojúlówó tirẹ̀ wà kéré.
But ní sùúrù, ní sùúrù. Don't you think we're rushing? As in, o ṣe meet me lẹ́ni ni, you don't even know me, o mọ ibi tí mo ti wá, o mọ oríyàn tí mo jẹ́. Kò yẹ ká ti sáré máa.
Come on. Ah, ọjọ́ kan nínú mojú gì now. You understand me, baby.
Calm down.
I know. Come on, let me. Oh, babe, you're so sweet. You kò lọ clean ara ẹ. Mm-mm. Babe, lọ clean.
Ebi panṣá ò fúnra ní panṣá tó dáná. Owó àìfúnra àjà ṣóhun làjà fi jìn. Onílé ò fúnra, olè ní ó kó lọ. Ìwà ọmọ ní mọ́mọ́ ṣòkígbẹ́ ṣọ́ọ̀bẹ̀sùn fàpórọ̀ rí. Eyé ikún jọ̀gẹ̀dẹ̀ ikún rẹ̀ di. Ikún ò mọ̀ póhùn tó dùn ní ń pani. Mo lè gòkè mo lè sọ, wọ́n ń pè ẹ́ ní fọlọ́run ṣọ́ èèfokùn ọ̀gẹ̀dẹ̀ gọ̀pẹ́ èyí.
Mo họ́ bo, mo họ́ bo, òkú èèyàn, òkú èèyàn, Gbadé, Gbadé. Ah, Gbadé gbé call ẹ̀ náà, Gbadé gbé call ẹ̀. Gbadé gbé call. Ah, fóònù yìí. Nípa ni. Ah! Low battery. Charger mi. Charger mi náà. Where's my charger? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Yé! Kí ló ṣẹlẹ̀? Ọmọ ìdá. Ọmọ tó wà ní ẹ̀sìn ìdá.
Jáwọ́ o, jáwọ́. Jáwọ́ o, jáwọ́. Ìwà ìkà èsùn wọn.
Yé! Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ báyìí? Yé! Yé! Who are you?
Ẹnikẹ́ni tó bá gbin ewúro sáyé, ó ní láti mú díẹ̀ níbẹ̀ kó tó.
Yeah. Jabi, please. Please, what do you want from me? If it is money, I'll give you. Please don't hurt me. I beg you in the name of God.
Ọjọ́kọ́jọ́ tí kọ̀ọ̀kan bá dábàá láti kàn, ọjọ́ náà lọ́ra rẹ̀. Láti òní lọ, mo di alábàágbé ẹ, mo di olùdarí ayé ẹ. Àṣẹkáṣẹ tí n bá pa fún ẹ ló gbúdọ̀ gbọ́. Ibikíbi tó o bá ń lọ, àjọ ń lọ ni. Ò ń jáde ni tàbí ò ń wọlé, àjọ ń lọ ni. Iṣẹ́kíṣẹ́ tí n bá rán ẹ, o ní láti ṣe, o ní láti jẹ́. Ẹnikẹ́ni, ènìyàn kénìyàn, ẹni mímọ̀ ni, ẹni àìmọ̀ ni, ẹ̀míkẹ́mìí ni tàbí ẹranko, kò gbúdọ̀ mọ̀ nípa gbogbo nǹkan tí n bá ń bá ẹ sọ tàbí iṣẹ́kíṣẹ́ tí n bá gbé fún ẹ. Nísìnyí tí mo ti di apàṣẹ ilé ayé ẹ, iṣẹ́ àkọ́kọ́ tí mo máa kọ́kọ́ rán ẹ ni pé. Káyọ̀dé, dìde sókè. Very good. Iṣẹ́ àkọ́kọ́ tí mo máa kọ́kọ́ gbé fún ẹ ni pé lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, èmi àti ẹ àjọ máa ní àjọṣepọ̀ ní báyìí títí tí.
I don't want to do again, please. Please, I'm tired. I'm tired. I don't want to do again, please.
Má fi iná ṣeré. Come over.
Ṣàìdédé la rí tí àwọn èèyàn pélé mọ́tò lórí níta. You were about 4 years old then. To my greatest surprise, bàtà máa súnmọ́ mọ́tò, ọ̀rẹ́ mi lárí ń bẹ̀ ọ́, tó ń bá silencer mọ́tò sùn. Yes, it was that bad.
Ìjímèrè ṣàgígùn kó má bàa gungi aládìí.
Ẹlẹ́dàá kúlẹ̀ abiyamọ.
Ìkúnlẹ̀ abiyamọ. Ibẹ̀ yẹn ló ń gbé.
Irú ikú eléyìí báyìí
Ẹ wo ìdí tí mo fi wá pè ní ẹbí tó mọ̀ pé ọ̀rẹ́ yìí ni wọ́n. Ẹ kí ni tèmi kó tẹ máa ṣe sí báyìí o.
Ìjọ tí tọ́rọ̀ bá bọ́ sínú ṣàgbọ̀ lèèyàn máa mọ iye ọmọ alápá tìrín. Ó káre Fìjàbí, wọ́n ní dàda ò lè jà, àmọ́ ó lábúrò tó gbójú.
Kí ló ṣẹlẹ̀? Get out! Ẹ̀ẹ́dẹ̀ kò ṣe ẹ bá wà ní àwọn ọgbẹ́. Ẹ gbọ́rùn kúrò nílẹ̀. Dìde náà. Ibo ló fi kọ́kọ́rọ́ mọ́tò sí? Ibo ni kọ́kọ́rọ́ mọ́tò sí? Get out of this place is such a disgrace. Cannot find my car key. Cannot find your car key. Ibo ló dúró náà.
Tìmùtìmù kẹ́gbìn dà sínú. Gbọ́ fojú rẹwà kéré rẹwà.
Ẹ wo bí o, ohun tí ò bá ti dé, òun la yóò gbà. Ohun tó bá ti dé báyìí, ẹ jẹ́ ká wá solution sí ni o. Ẹ dẹ̀ má jẹ́ ká ronú bá ṣe kó sí kòtò. Bá ṣe máa jáde báyìí, òun ni kẹ́ jẹ́ ká rò. Yes, òun ni kẹ́ jẹ́ ká rò.
Farabalẹ̀, kí ló ń sọ? Ṣé ìwọ ò mọ̀ wípé omi tó bá mọ níwọ̀n là ń rẹ́ lásì ni? Gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn tí kọjá nǹkan tí wọ́n ń sọ yìí ké tẹ́bí kò sí nǹkan náà tí ò kì í kìkì ní ẹ̀bọ̀. Gbogbo ìwò báyìí ni ó wá ṣe silencer mọ́tò, silencer mọ́tò lọ́rẹ́ wá ń kìkì níbọ̀.
Ẹ wo, ẹ jẹ́ n sọ kankan fún yín o. Òun gangan mo ti bá sọ ní kọ̀rọ̀ tẹ́lẹ̀. Sórí ọ̀rẹ́, orí òkè tí mo sọ fún ẹ yẹn, ibẹ̀ ló ti lè rí gbàlà o. Já gbàgbé gbogbo àmọ́ tí yìí, tó bá lọ síbẹ̀ ó máa rí gbàlà, já lọ.
Ẹ̀yin guys, ṣe rí most of àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ sí mi. Mo ti máa ń ṣetán kójú mi tó lálàkì, mi kì í mọ reason tí mo ṣe ṣe gbogbo àwọn nǹkan yìí. Kò yé mi náà, I think I need help.
Ẹlẹ́dàá mi.
Hi guys.
Hello.
Hello.
What's up?
Okay.
Baby.
How are you?
Báwo ni?
Fine.
Pẹ̀lẹ́ gan. Ṣé traffic kò sí?
No, not at all. It was not much.
Okay.
Hi, hello.
Hi.
Mo jẹ gbogbo èdìdì, mo yó bárabára. Fàmí kí n fà ọ́ lẹ́lẹ́pọ̀ méjì ń fara wọn.
Kí ló dé tó ń wò bẹ́ẹ̀?
Excuse me, guys, please. I need to go. I want to use myself.
Tí ń lọ toilet.
Ṣé wà okay ṣá?
Yeah, I'm fine.
Ṣé àwọn àkọyọ?
Tó wọ́n ní mọ́ ṣọ́ọ̀bù wa.
Báwo? How was the road rough, traffic?
Not really.
But kí ló tún wá ṣe náà ń fi jábí? Kí ló dé tó tún fi ń pè mí mọ̀ pé mo wà pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi? At least tí n bá délé máa ṣì wà báyìí náà.
Ó yẹ ẹlẹ́rìí pé mo pè é. Wọ́n ní tí kò bá nídìí, a kì í rẹ́ja lókè odò. Wọ́n mí ìsẹ̀lẹ̀, ó dẹ̀ láwọn nǹkan tí mo fẹ́ kó ṣe fún mi.
Kí ló tún fẹ́ kí n ṣe?
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ tí ẹ fura ni. Bọ̀bọ́ yìí ò tí ì dé látara tó ti lọ.
Èmi notice o, èmi ò fẹ́ yára sọ̀rọ̀ ni because èmi náà wò pé ó yẹ kó ti dé.
Uh-uh, baby.
Nígbà tí ò kì í ṣe ọmọ kékeré, ṣebí toilet ló lọ, ó máa dé nsìn.
Kò ń ṣọmọ kékeré, wo time. How many minutes ló ti kúrò níbí báyìí?
But ní sùúrù, ó dà pé you made a point. I'll be back.
Ṣé kí n tẹ̀lé ẹ?
Ní sùúrù.
Wo time náà, ó ti pẹ́ náà.
Káyọ̀dé. Kí ni tí ọmọ mi sọ ṣe? Ó tún ti gbé ṣe èdè bíbá. Ṣé bí tọ́lù ló wà tán? Ó ti dá síbẹ̀. Just get out. Just get out! Such a disgrace. Lọ́jọ́. You're such a disgrace.
Kí ló tún ṣẹlẹ̀?
Ẹ lè believe nǹkan tí mo bá wòye tó ń ṣe ṣá.
You can't believe owó ló ń bó gírí sínú toilet.
Káyọ̀dé.
Disgrace.
Káyọ̀dé.
I did not do this thing. I did not do it.
Ṣó fẹ́ parọ́ mọ́ ẹ ni?
Ìgbà fọwọ́ ti gba etí ẹ̀.
Ṣó fẹ́ parọ́ mọ́ ẹ ni?
Do what? Ah, you're such a disgrace. Ojú ń tì mí fún ẹ.
Ṣé tí kò bá rí o máa sọ pé òun rí ẹ ni?
Kí ni problem ẹ? O ò ṣe kí ni? O kàn máa dójú tíyàn nígboro. Irú èèyàn wo ni ẹ ná? Ah!
I'm sorry, my dear. Guys, ẹ jọ̀ọ́, ṣe kò lè fún mi níbi 2 minutes.
Okay, for what?
Kí ló fẹ́ ṣe?
Ihò. Èmi ò rí nǹkan kan.
Kí ni nǹkan náà?
Pẹ̀lú kí nǹkan login síbẹ̀.
Login pẹ̀lú kí ni?
Pẹ̀lú email mi. Same email mi náà ni.
Email wo?
Understand.
Káyọ̀dé.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mi ò ní pẹ́ rárá, ṣe gbọ́.
Káyọ̀dé.
Oh my God! Káyọ̀dé is mad! Can somebody help me, please?
Ebi pàǹṣá òfúra ní pàtàkì dáná. Owó àìfúnra àjà ṣóhun làjà fi jìn. Onílé òfúra olè ní oko lọ. Ìwà ọmọ ní mọ́mọ́ ṣòkígbẹ́ ṣọ́ọ̀bẹ̀sùn fàkúrọ̀ rí. Eyé ikún Jọ̀gẹ̀dẹ̀ ikún rẹ̀ di. Ikú mọ̀ bóun tó dùn ní ń pani. Mo lè gòkè mo lè sọ, wọ́n pè é ní fọlọ́run ṣọ́ efokùn ọ̀gẹ̀dẹ̀ gbọ̀pẹ́ eyé. Láti pọ́rúkọ rẹ̀ sàn jù rẹ̀ ó padà kà lọ. Eyé. Bàbá sọ mí ló kọ rẹ̀, ó kọ rẹ̀ sàn jù rẹ̀ ó padà kà lọ.
Bóyá ṣeré, ire máa nígbè ni. Ìwọ oníwà ìbàjẹ́, dákun lọ dáwọ́ dúró.
Babe, are you fine? Níbo ni attention ẹ wà? I know it's not here.
Of course I'm fine. Why?
Àbí ṣé èmi nìkan mo notice ẹ?
Ah ah. Ọmọ mi ò ṣeré èèyàn bẹ́ẹ̀ yẹn o. Ta ló fẹ́ máa wò? Àti pé àwọn èèyàn wo ló wà níbí tó fẹ́ máa wò? Òjò owó yẹn, ọ̀rẹ́ mi ò wò yẹn kankan.
Okay. Okay. Drink up, drink up.
Ìjímèrè ṣàgígùn kó má bàa gungi aládìí.
Tí ọmọ aráyé bá ń gúnyán nínú odó idẹ, ìdágìrì á sì máa gún ilẹ̀ẹ́lẹ̀. Káyọ̀dé, wo àwòrán tó wà lọ́wọ́ àlàáfíà rẹ̀. Màá máa dúró fún ẹ nínú àwòrán yìí kó wá jẹ́ àwọn iṣẹ́ tí mo fẹ́ kó ṣe fún mi.
Ṣé orí gbà mí ẹ, Káyọ̀dé máa ń hùwà bí comedian. Ó máa ń hùwà bí comedian because gbogbo ọ̀rọ̀ tó bá ń sọ nígbà mi wàá rò pé comedian ni.
But funny náà.
Ó mọ ni èmi tí mo mọ ọ̀rẹ́ mi, mo mọ̀ pé comedian ni bóyá wà yẹn.
Ah, of course.
Sorry guys, ṣe kọ́lé, excuse me, ẹ jọ̀ọ́. Mo fẹ́ bá ọmọ ẹlẹ́yìn ní gbólóhùn ni. Yeah, sexy girl tó sùn síbi.
Ṣe art ni.
Sorry?
Art ni.
Ẹ ká ṣe ní coded ṣẹ́gbọ́, ẹ jọ̀ọ́.
Ah, coded bíi ti báwo, Káyọ̀dé?
Ẹ ká ṣe ní coded ṣe.
Sọ mí lórúkọ rere, nítorí orúkọ rere ó sàn ju wúrà fàdákà lọ. Sọ mí o, sọ mí lórúkọ rere, nítorí orúkọ rere ó sàn ju wúrà fàdákà lọ.
Ebi pàǹṣá ò fúnra ní pàǹṣá fìjànà. Owó àìfúnra àjà ṣóhun làjà fi jìn. Onílé ò fúnra, olè ní ó kó lọ. Ìwà ọmọ ní mọ́mọ́ ṣòkígbẹ́ ṣọ́ọ̀bẹ̀sùn fàkórọ̀ rí. Eyé ikún jọ̀gẹ̀dẹ̀ ikún rẹ̀ di. Ikún mọ kóhun tó dùn ní ń pani. Mo lè gòkè mo lè sọ, wọ́n ń pè é ní fọlọ́run ṣọ́ efokun ọ̀gẹ̀dẹ̀ gbọ̀pẹ́ eyé. Rántí pé orúkọ rẹ̀ sàn ju wúrà òun padà kà lọ.
Nítorí orúkọ rere.
Bàbá sọ mí ló kọ rere, ó kọ rere sàn ju wúrà òun padà kà lọ.
Nítorí orúkọ rere ó sàn ju wúrà fàdákà lọ. Òyà ṣeré ire máa nígbé ni. Ìwọ ò níwà ìbàjẹ́, dákun lọ dáwọ́ dúró.
Ìkúnlẹ̀ abiyamọ o.
Jáwọ́ o, jáwọ́.
Fine boy dẹ̀ ni o.
Jáwọ́ o, jáwọ́. Ìwà ìkà èsùn ọ̀ rere ló pé.
Wọ́n ti dàgbọ́ síbẹ̀.
Káyọ̀dé, kí ló ń gbénu ẹ̀ náà? Kí ló ń ṣe tó fi ń lùlù ìtìjú káàkiri gbogbo gbòòrò? Ojú ń ti àwa o. What have you dipped your hands into?
Ṣòrí bóyá kò sọ fún wa tó bá jẹ́ pógùn owó ló ṣe ká lè mọ bẹ́tà máa sá sí.
Kí ló dé tẹ́ ń sọ̀rọ̀ báyìí náà? Ṣé tí wọ́n bá sọ fún yín níta pé èmi lè ṣe oṣólẹ̀ owó, ṣé kò yẹ kẹ́ ẹ jiyàn ni? Of course, ẹ mọ̀ pé mi ò lè ṣerú nǹkan bẹ́ẹ̀ náà.
Then kí ni problem ẹ? What is your problem? Kí ló ń ṣe tó ń lùlù ìtìjú káàkiri gbogbo gbòòrò all the time? See, your video of several disgraceful acts is all over the internet. Yet you haven't stopped.
Gbàdé, kò yé mi náà. I really don't know where the urge come from.
There he goes again. Kò lè yé ẹ. Kò yé mi, kò yé mi.
Ó yí ẹ.
That's what you say all the time.
Káyọ̀dé, ó yí ẹ dáadáa. Káyọ̀dé mọ̀ ọ́, ó mọ ohun tó ń ṣe ẹ́, but there is actually something you are hiding from me and from my friend. You need to tell us now. Kí ló ń ṣẹlẹ̀ sí ẹ gangan? Jẹ́ ká mọ̀.
I want you guys to trust me. I'm not hiding anything. Okay, fine. Àlàyé nǹkan tí mo
A kì í fi ọ̀rọ̀ pápá lọ ìjà. Ẹnìkan ò gbọ́dọ̀ fi ọ̀rọ̀ odò lọ ikú. Káyọ̀dé.
Sọ̀rọ̀, kí ló ṣe ẹ́?
Lọ́jọ́kọ́jọ́ tó bá gbìyànjú láti sọ fún ẹ̀dá alààyè kankan ohun tó ń ṣẹlẹ̀ láàárín mi àti ẹ̀.
Sọ̀rọ̀.
Á fi wọ̀n ẹ́ ìdí tí Yorùbá fi máa ń pòwe pé ológbò kì í wúkọ́ kó tú. Tó bá rántí dáadáa, mo ti sọ fún ẹ rí wípé èmi nìkan mo fẹ́ jẹ́ olùbágbé ẹ nínú ilé yìí. Àwọn àlejò ẹ ti ń dòòrùn mú mi. Ní báyìí, a sọ fún wọn pé kí wọ́n jáde, ilé ti tó lọ. I will be needing you in the room. Mo fẹ́ bá ẹ ṣeré. Don't keep me waiting.
Because máa ń bá sọ all the time. Because máa ń bá sọ all the time. O lè rọ́rọ̀ sọ. Sọ̀rọ̀ wà ló fẹ́ sọ wà. I don't know.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. I want you guys to leave now.
Kí ló sánsìn?
Like mo fẹ́ kẹ́ máa lọ. Mo fẹ́ kẹ́ máa lọ, mi fẹ́ kẹ́ wá síbí mọ́.
Oh, sorry, ilé ọ̀rẹ́ tèmi lèmi wáyé, ó lè lọ ilé ọ̀rẹ́ kó lọ sọ yẹn fún.
Let me talk to him. K.
Don't touch me! Don't come closer, please. Ẹ máa lọ.
What do you mean don't touch me? Kí ni gbogbo yẹn?
Ẹ má súnmọ́ mi. I want you guys to go now, please.
Káyọ̀dé, farabalẹ̀.
Go! Go!
Alani jam.
Sorry o.
K.
Eye ikún jọ̀gẹ̀dẹ̀ ikún rẹ̀ di.
Ikú mọ̀ póhùn tó dùn ní ń pani. Mo lè gòkè mo lè sọ, wọ́n ń pè ẹ́ ní fọlọ́run ṣọ́ èèfokùn ọ̀gẹ̀dẹ̀gọ̀pẹ́ èyí. Rántí pé orúkọ rere sàn jù wúrà òun fàdákà lọ. Èyí.
Nítorí orúkọ rere,
Bàbá sọ mí ló kọ rere, ó kọ rere sàn ju wúrà òun fàdákà lọ.
How do I explain myself?
Nítorí orúkọ rere, ó sàn ju wúrà òun fàdákà lọ. Bóyá ṣe ire máa nígbé ni. Ìwọ ò níwà ìbàjẹ́, dákun lọ dáwọ́ dúró.
Cause meet the love of my life. When I say the love of my life, I mean he is the air that I breathe. This is Kayode. That's my cousin.
I love you more, darling.
Wow. So ẹ̀yin ni iyọ̀ ilé ayé ẹ̀gbọ́n mi.
Èmi náà ni wọ́n nífẹ̀ẹ́ lómi ṣe mi.
I see. Well, my sister, iyọ̀ náà ò ní dìbànújẹ́ lágbára Ọlọ́run.
Thank you, Ami. Ọmọ mi, àbí?
Yes.
Good.
Yeah, of course. Okay, sis, ẹ jẹ́ kí mi padà bí rẹ̀.
Oh, okay.
Mo ṣì ń dúró de boyfriend.
All right then.
Yes.
All right. All right then. Babe, won't you hug me? Come on now.
Ah, not let go.
Come on
That's my babe.
Yeah.
All right,
All right.
All right, darling. I'll see you later.
You're such a sweet angel sent to me from heaven.
Wow, that's so good to hear. But okay, ṣé kò ń ṣe pọ́n tán mi ṣá?
Tán ẹ kẹ́. Olólùfẹ́, ṣé mo lè tán ẹ ṣá? See, let me tell you this. Kò ń ṣe pé mi ò réjò rí o, ṣùgbọ́n ejò bí ọ̀nì ni ó yàtọ̀ láàárín ejò mi. Olólùfẹ́ mi, kò ń ṣe pé mi ò rẹ́yẹ rí. Ṣùgbọ́n níjọ́ tí mo ti ń rí ẹyẹ, ẹyẹ ò kì í ṣọ̀wọ́n láàárín àwọn ẹyẹ. Ṣé o mọ̀ pé àwọn obìnrin ò kí ń fi bẹ́ẹ̀ rẹwà lójú mi mọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Like táwọn ọ̀rẹ́ mi bá ń sọ mí pé, ah, wo gẹ́ yẹn, orí bó ṣe fine, orí bó ṣe máa wọ̀ wọ́n báyìí, like wọ́n rẹwà lójú mi.
Really?
Tó bá sọ pé ṣé mi ò rí pé nìkan nígbà kan náà kan, mi kì í rí gbogbo kíní yẹn. The only person tó máa ń rẹwà lójú mi, òun ni Ọmọlára, olólùfẹ́ mi.
Wow, that's so good to hear. To think that ìbànújẹ́ ọkàn ni mo gbé wá láti ìlú òyìnbó nítorí ọ̀rọ̀ ọkùnrin. Láì mọ̀ pé ayọ̀ mi wà nílùú yìí tó ń dúró dè mí. Kayode, you're the reason why I smile.
Wow.
You're the reason why I laugh. You're the reason why I play. You're the reason why I'm happy. Yes. You're everything to me.
My name is Happiness. Ìdùnnú lórúkọ mi. Ayọ̀ ni mí. Ìfẹ́ ni mí. Nítorí pé ibi tí ìfẹ́ bá wà ni mo ń gbé. Always, my darling. See, I need to make something clear to you. Bó ṣe wà yìí, darling, lábẹ́ bó tilẹ̀ ń kórè, mo fẹ́ sọ fún ẹ. Mo fi ọjọ́ tí mọ̀mísí mi bí mi, mo fi búra fún ọjọ́ tí wọ́n dẹ̀jẹ̀ lé mi lórí. Mo fi búra fún ẹ pé ìfẹ́ òtítọ́ ni mo ní sí ẹ. And tí mo dẹ̀ ṣe wáyé mi Káyọ̀dé, ọjọ́ tí èmi Káyọ̀dé tí mo bá da ìwọ Ọmọlára, ọjọ́ tí mo bá da ẹni kílẹ̀ dá mi.
No, no, no. You don't have to go that far. You don't have to. I believe you already. I mean, come on. You don't have to swear to me. It's okay. I believe you. Má sunkún. I don't need your tears. I don't ever want to make you cry. Ìfẹ́ ni mo fẹ́ fún ẹ. Please. Hmm?
And you know that's what I'm giving you. Ìfẹ́ yẹn lèmi fún ẹ.
I know, I know. I
That's what I enjoy most about you. Mm?
I love you more.
I love you.
Baby, jẹ́ kí n tètè máa wá lọ. Ọjọ́ ń rí bí àná, òun ti ń rí bí àti wọ̀.
Sórí ìwà àtàwọn ẹwà èdè yìí, ó máa ń mú orí mi wú all the time tí bá ń gbọ́ ni.
Ṣùgbọ́n ẹwà èdè mi ò tó ẹwà ojú tiẹ̀ tó máa ń múnú mi dùn ní gbogbo ìgbà tí n bá rí.
Thank you. Thank you for the love.
Always,
Thank you for everything.
always welcome my word. Jẹ́ kí n tètè máa lọ sọ́dọ̀ mechanic mi, kò yẹ kí n lọ wo mọ́tò yẹn sọ. Àríra later, okay?
No, no, no. Okay, you can have the car. Keep it till whenever you want to see me again.
Oh,
Yes. Gbé padà wá next time tó bá ń bọ̀ lọ́dọ̀ mi, it's okay.
thank you always, baby.
Uh-oh. What's that now?
Thank you.
You shouldn't say thank you to me.
Oh, really? Take care of yourself.
All right, I'll see you again.
All right, darling.
My bye, sorry, later.
Okay.
Ìjímèrè ṣàgígùn kó má bàa gungi aládì. Ìjímèrè ṣàgígùn kó má bàa gungi aládì. Àkèré mo ló rẹwà àmọ́ bó ti rẹwà tó tìmùtìmù ni ẹ tó kẹ́gbìn dà sínú ojúlówó fi rẹwà àkèré máa ṣọ́ra ọ̀ máa ṣọ́ra ìlórí ibo ní tìrí ọ̀la orí bẹ́ẹ̀.
Hi, darling.
Auntie mi, I don't like that guy.
Which guy?
Tó gbé mọ́tò yẹn jáde yẹn.
Kayode. Yeah. Oh, you need to meet him. He's very sweet. Wo, jẹ́ kí n jẹ́ kó mọ̀ pé n tọ́lọ́run rán sí mi lọ́wọ́lọ́wọ́ ènìyàn.
Like, seriously?
I'm telling you.
Tí mo wò yẹn?
Yes.
He doesn't look like one. He looks like one of those gold diggers around. Like, I don't understand. And sister mi, this is not US o.
No, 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 no.
Naija ló ń pe bíbà yìí o. Ẹ ní láti jara yín o. Cause ilé ìtẹ́lọ́ ń love up you understand? And ìgbà wo ni ẹ bẹ̀rẹ̀ sí ní ìgbà wo lẹ́dẹ́ tẹ̀ meet àwọn òjíṣẹ́ Ọlọ́run tó sọ fún yín pé he is the man for you? Guys are not smiling. Sister mi, guys are not smiling.
Àbúrò, as you can see, I look really exhausted. Ó túmọ̀ sí pé mo ní láti lọ sùn díẹ̀. Hmm? Don't worry. One of those days, I'll make you guys meet each other. And then you get talking, you will know he's a sweet guy. Hmm? He is too sweet to let go of, okay?
He doesn't look like one.
I'll see you around. I'm tired. Don't bother yourself.
Sister mi.
Come on.
Tìmùtìmù kẹ́gbìn dà sínú. Gbọ́ ó fojú rẹwà kéré rẹwà ó kẹ́gbìn dà sínú. Àkèré àkèré rọra ṣe o àkèré máa àkèré rọra ṣe wá. Tìmí tìmú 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 kẹ́gbìn dà sínú.
Okay, but seriously, why so handsome?
Same question tí mo máa ń béèrè lọ́wọ́ mọ́mísí mi nìyẹn. But wọ́n jẹ́ kó yé mi pé daddy mi ni mo jọ.
Really?
Yes.
Not bad.
Yeah.
Okay. Àti mu mímu. Jẹ́ ká lọ jẹ jíjẹ.
Oh. Sọ fún mi kí ni nǹkan tó fẹ́ jẹ. Anything. Wọ́n á gbé wá fún ẹ.
Kí ni mo fẹ́ jẹ?
Yes.
Like what?
Like just tell me what you want to eat now.
Okay, I want you.
Like, seriously?
Yes. Baby.
Yes, darling.
Orí pápá láti dé yẹn. Mi like minutes lórí bed o. Yes, hours ni máa ń like.
Hours.
Yeah.
Come on. Ṣé o fẹ́ pa mí ni nígbà tí mi kì í ṣe machine?
Baby.
Okay. Ṣe máa manage one hour at least one hour tí wàá okay lórí bed now.
Ah, baby, come on. Just one hour?
Mm-hmm.
No. At least 2 hours.
Ah.
At least.
Ha.
Yes.
Iṣẹ́ dé, ọmọ aláṣẹ la.
Come on.
Ah ah.
Don't be like this.
Oh. Mm. Mm.
Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ti tàn láìmọye ìgbà. Òfin irọ́, ọgbọ́n orí, ète, ó fi gba ẹ̀tọ́ obìnrin oríṣiríṣi. Ó máa ń sunkún. Dá mi lóhùn!
Ìgbà ìmọ̀ ní gbogbo nǹkan yẹn. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Ìgbà ìmọ̀ ni.
Ó ní ìgbà ìmọ̀ ni. Ìgbà ìmọ̀ ló fi gba owó, ọrọ̀, ohun ìní, dúkìá, ọjọ́ àti ẹ̀tọ́ oríṣiríṣi obìnrin. Ìgbà ìmọ̀ ló fi sọ àwọn òbí mi sínú ìbànújẹ́ tí ó fi òru gànjọ́ pọnmi ìbànújẹ́ sínú ayé wọn.
Fìjàbí, mi ò mọ̀ ẹ́ rí tẹ́lẹ̀. Yàtọ̀ sígbà tí mo rí ẹ tí mo gbé ẹ tí tèmi bá mi. Mi ò mọ̀ ẹ́ rí.
Ẹni tó ṣú máa gbàgbé, àmọ́ títí láéláé ní ìròyìn ìgbọ̀nsẹ̀ lọ́kàn ẹni tó kọ. Àwa méjì ni òbí mi bí, èmi àti ẹ̀gbọ́n mi Ọmọlára.
Ọmọlára, Ọmọlára. Èwo ló fẹ́ jẹ́ Ọmọlára o? Ṣé kìí ṣe gẹ́ẹ̀tọ̀ wá látàbújá tí mo break heart ẹ̀ tó sáré wọjà? Kò lè jẹ́ òun. Àbí gẹ́ẹ̀tọ̀ wà Boston yẹn ni? Èyí tó ń sunkún tọ́nú kó sẹ́nu mọ́tò tẹ̀sẹ̀ kankan kò lè jẹ́ yẹn náà. Ta ni Ọmọlára wà ní?
Why are you thanking me so much? Just because of $26,000? Come on now. Nǹkan mi nǹkan ẹ̀ ní àjọ ní ni. Nǹkan tèmi tiẹ̀ náà ni. Àjọ ní ni. Mo gbà, mo gbà. Wo jẹ́ kí n jẹ́ kó mọ̀ pé gbogbo nǹkan mi pátápátá ni mo ti pe lọ́ọ̀yà mi pé mo máa change sórúkọ èmi àti ẹ̀. All my documents, all my property is going to be in our name. Èmi àti ẹ̀, Mr. and Mrs. Babe, can I call you right back? Or can we talk over dinner? Eh, màá pè é ibi tá a máa ti ríra. I have a guest. All right, babe. All right.
Like, did I hear you right? Huh. Sister me, don't you think you're doing way too much for this guy? I don't understand. Ẹ wo, akéèké ní ọ̀rọ̀ ọkùnrin o, wọn ò ṣe nu ẹnu fún báyìí o. Moreover, date traditional wedding lẹ́ṣẹ̀ mú. You guys are not even married yet, so I don't even understand all these things you're doing.
Fijabi, can I ask you a question?
Please do.
Have you ever loved or been loved? If you have been in my situation, I'm sure you will know how I feel. It's something you feel. You can't tell. You can only express it in a little.
Sister me. Always am I supposed to explain this to you? Like, Something keeps telling me that this guy doesn't even love you.
Oh, really?
Yeah. Ẹ wo, sister mi, ṣe gbogbo irọ́ tó wà láyé àti ẹ̀tàn, ẹnu ọkùnrin ló wà o.
Okay.
Because mo ń sọ sí, mo ń sọ, ẹ fura, sister mi, ẹ fura.
I didn't know that you have become a love poet or a love therapist or a love psychologist. Tó jẹ́ pé wọ́n ló máa lecture mi nípa love. Come on, ó bá mi láyé ni.
I just want you to understand that there is no amount of time you would take to know someone enough to tell me that, okay, this person loves me. How sure are you that you...
Okay. Fijabi, in the 25 years tí mo fi mọ̀ ẹ́ as my younger sister, do you think I know you well enough already? You keep changing like a chameleon. Wá ṣe nǹkan mi lé ní mi ní believe pé wọ́n ló ṣe. Ṣé mo ti wá mọ̀ ẹ̀tọ́ nìyẹn? Ṣebí tèmi àti Káyọ̀dé bá fẹ́ra wa láṣẹ máa bẹ̀rẹ̀ sí máa study ara wa tá máa mọ̀ wá ara wa dáadáa.
Sister mi, I'm your sister.
Fijabi, can we be over and done with this matter already?
He doesn't love you. He doesn't love you to the extent that you have to live your life based on his direction.
Okay, thank you. Excuse me.
Àwọn sizes kankan wá ṣe pé they're not really good for events.
Fijabi, mo ti rí. Ó dẹ̀ jọ̀ọ́ bá mi lọ wò ta again bóyá àwọn Káyọ̀dé ti dé. Bóyá kó ti dé bíbá mi látàárọ̀. Mo ti wọ jewelry, mo ti bọ̀.
Sister mi, calm.
Mo ti wọ jewelry, mo ti bọ̀. Mo ti ṣí gèlè, wọn ti dé. Látàárọ̀ tí mo ti múra múra.
Sister mi, calm down now. Uh-uh. Calm down. Bóyá wọ́n wà stuck somewhere, like ẹ mọ̀ pé traffic máa ń wà. So this is Lagos. Maybe he's stuck somewhere or something happened, but I'm sure he's fine. Just call him. Calm down.
He's not picking. He's not.
Relax. Gẹ́gẹ́ bó ṣe sọ yẹn, wọ́n lè wà ní traffic lóòótọ́. Èkó ya wèrè gan-an. Èkó ò gbàgbẹ́rẹ́, everybody fẹ́ make owó, so struggle yẹn máa ń pọ̀. Ó lè wà ní traffic òròdú. Ṣé bí tẹ́lẹ̀ gbogbo àṣìwà bí kó lè dá náà ni.
Láti ìgbà tí mo ti múra, mo tún ti bọ́ jewelry, mo ti bọ́ gbogbo nǹkan.
Ó máa dé, ó máa dé, ó máa dé, ó máa dé, ó máa dé.
Calm down now. Just calm down.
Ya fọ́tò.
Okay, sorry. Ẹ jọ̀ọ́, nice one, nice one. Iṣẹ́ lè smile, just smile for the camera.
Hello?
Just for the camera.
Are you sick of sense? Ṣé situation yóò wà tense enough fún ẹ láti excuse ara ẹ kúrò níbí báyìí?
Èmi náà wà tense tí iṣẹ́ tẹ́ gbé fún mi ni.
My friend, will you get that thing off my face? Will you get out? Mi ò fẹ́ photographer mọ́. Take your bullshit and walk out of my house. Get it out!
Àní kò lè tó yẹ.
Okay, mi ò gba camera, mọ́ mi ò gba photographer mọ́. Can you leave?
Ìpọ̀nrín onímàdàrí kan kò mọyì ẹni tóun pa lójúmọ́.
Kò ń ṣe pé mo plan láti disappoint ní ọjọ́ yẹn. Yes, mo rántí pé mo ní plans fún introduction yẹn lóòótọ́. Suddenly, nǹkan kan kọ̀ọ̀kan mọ́ tó ju agbára mi lọ. Nǹkan tó ṣẹlẹ̀ ní ìwà ọ̀kánjúà àti ọgbọ́n àìrékérekè tó wà nínú mi tí mo máa ń fẹ́ lò all the time. Ó ní ò jẹ́ kọjọ́ yẹn rí bí mo ṣe plan.
I have always known you are a miserable human being.
Like, fún mi ní second chance. Fún mi láàyè láti lè tọrọ àforíjì ẹ̀ṣẹ̀, máa dá gbogbo properties Ọmọlára padà. Gbogbo nǹkan tí mo gbà lọ́wọ́ ẹ̀, gbogbo nǹkan tí mo fi ṣe. Máa drop gbogbo ẹ̀. Please forgive me. Kọ́mọlára náà dẹ̀ dáríjì mi. Tí mo bá tún lé ayé mi wá, tó bá ṣeé ṣe tí mo bá padà wálé ayé, mi ní jẹ́rú ọkùnrin tí mo jẹ́ yìí mọ́. Màá sọ fọ́lọ́run, màá sọ fẹ́lẹ́dàá mi pé mo fẹ́ tún yàn. Please forgive me.
Mo ti gbọ́. Máa fún ẹ ní address. Ibi tí o máa kó document Ọmọlára lọ.
O ṣé.
Ó lè ṣeéṣe
Tó bá débẹ̀, wàá bá Ọmọlára, wàá bẹ̀ ẹ́, ó lè ṣeéṣe kó dáríjì ẹ́.
Ẹ jọ, báwo lẹ ṣe rí àwọn document yìí?
Tí mo ṣe ń bọ̀rọ̀ mi lọ lẹ́ẹ̀kan sá, èmi gangan ni lọ́ọ̀yà Sister Ọmọlára. So mo rin ìrìn àjò kan ní ìrìn àjò yẹn, ó ní bó ṣe jẹ́, ẹ mọ̀, kọ́lọ́ má fi nǹkan tí èèyàn rò báyìí téèyàn ń rò jẹ. So tó ní nǹkan ṣe pẹ̀lú pé mo lost phone mi, so mo lost contact wọn. So ìgbà tí mo máa dé ni mo try láti wá wọn lọ sílé, ni mo wá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, like
Ẹ máa ṣe rí màá ní ẹ̀.
so sad. Àbúrò wọn kan ló wá júwe pé irú àwọn nǹkan tí mo fẹ́ drop yìí tó jẹ́ document wọn, pé èèyàn kan ṣo tó kù ní family àwọn, pé òun ni ẹ̀yìn òun ló júwe bí fún mi.
Àbúrò wọn o?
Fìjàbí ẹ̀.
Ewọ ajá anúwèé ò kì í gbò.
Àfìgbà tí bàbá ìdójú tì mí. Ìwọ náà, mi deserve nǹkan tí Káyọ̀dé ṣe fún mi. Ah, ọjọ́ ayẹyẹ mi. Káyọ̀dé. Ah, àbí kí n bẹ́ẹ̀ sí mi.
Ndógbó
Àǹtí mi!
ayé
Àǹtí mi! Àǹtí mi!
ndógbó ayé. Ajá ń wẹ̀ òwúrọ̀ ṣọ́ ìlú tó lọ́ba tó níjòyè. Ìlà pariwa ní sọ onígbàjámọ̀. Ayé ndógbó, ayé ndógbó, ndógbó, ayé.
Kò pẹ́ ẹ̀ la rí text message lórí fóònù ẹ̀ tó ń jẹ́ kó yé wa pé ọkọ àfẹ́sọ́nà ẹ̀ disappoint ẹ̀ níjọ́ introduction wọn. Wọn ló ṣekú fa ikú Lára àti ọmọ Fìjàbí. Sẹ́ni bí ọkùnrin ṣe bá yí àwọn àbúrò mi jẹ́, ẹ́ wọ́n gba oúnjẹ lọ́wọ́ onílé, wọ́n gbọ́ oúnjẹ lọ́wọ́ àlejò. Tí bá ẹ̀wẹ̀wẹ̀ náà má kì mọ́.
Ẹ má worry sá, lágbára Ọlọ́run. Ebi ò ní pa yín mọ́ sá. Ebi ò ní pa yín mọ́ lágbára Ọlọ́run. Ìdí nìyẹn tí mo ṣe kó gbogbo àwọn nǹkan yìí wá, àwọn nǹkan tó jẹ́ document, àwọn properties Ọmọlára nìyẹn. So mo nígbàgbọ́ pé everything máa wà okay. Èmi tí àwọn mọ̀ pé àkúdàáyà lẹ́ni tí ó ju ebi fún mi, àbẹ́rẹ́ ìdípọ́ lọ́run ṣe máa ń ṣe nǹkan yìí.
But báwo lẹ̀yin ṣe wá rí gbogbo àwọn, because document tí mo wò yìí náà, ó sọ ọ́nú message yẹn náà pé ẹni yẹn ti gba gbogbo document yẹn lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ṣe wá rí eléyìí o.
Yeah, nǹkan tó really ṣẹlẹ̀ ni pé, fine, ẹ mọ̀ gẹ́gẹ́ bí lọ́ọ̀yà wọn, mo ti rí movement yẹn tó ṣe ń rí ngbà yẹn, mo rí bí wọ́n ṣe ń gbé ìgbésẹ̀ yẹn, mo rí pé kíní yìí ó máa affect Sister Ọmọlára, mo rí pé wọ́n ti love jù. So ṣe mọ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ tiwa, mo ní láti protect wọn. So èmi ni mo gbé ayédèrú ìwé ni mo gbé lé wọn lọ́wọ́ nígbà yẹn, ní ìyí tí wọ́n gbé fẹ́ nìyẹn. So àwọn original gangan lélẹ̀ tí mo tọ́jú sọ́wọ́.
Ẹ wo, ẹ máa ṣe oríire tó pọ̀ lágbára Ọlọ́run. Gbogbo oore tẹ́ ẹ ṣe, gbogbo ẹ̀ lọ́lọ́run máa fún yín, ó máa sọ yín lẹ́san ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Oore tẹ́ ẹ ṣe lágbára Ọlọ́run kò ní sèé tó máa lọ láìsí pé ẹ máa kórè ẹ̀.
All right, sir.
Ẹ ṣe gan-an, irú yín ṣọ̀wọ́n.
Kàkà kí ẹ má
Tí làwọn bá ṣe gbé,
kàkà kí ẹ lọ
èèyàn sì gba kámú, a máa lọ gbé làlà.
kàlà tẹ̀yà.
Káyọ̀dé, ohun tó jẹ́ lóyún ẹ o. Ohun tí mo jẹ́ lóyún mi. Torí wọ́n kìlọ̀ fódó mi títí kó máa lọ lù lódó.
Ayé
Odó ò gbọ́, odó mi lọ lù lódó tán. Ó di ohun táyé ń gún mọ́lẹ̀.
oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ yé.
Bẹ́ẹ̀ náà ni wọ́n kìlọ̀ fún ọlọ́ta mi kó má lọ lù lọ́ta. Ọlọ́ta ò gbọ́, ọlọ́ta mi lọ lù lọ́ta tán. Ọmọ ẹ̀ náà ló wá ń padà lọ mọ́lẹ̀. Tó bá kú dẹ̀dẹ̀ kí gbajúmọ̀ fi ṣẹ́wọ́ lù, àfọjọ́ kanjọ́ ẹ̀ lẹ́yìn odi ni.
Oh my God! Káyọ̀dé is mad! Can somebody help me, please? Káyọ̀dé is not
I want you guys to go now, please.
Káyọ̀dé, farabalẹ̀.
Ohun oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Yé ayé ń dògbò, ayé ń dògbò. Ayé ń dògbò, ayé ń dògbò. Ayé ń dògbò, ayé ń dògbò. Ajá ń wẹ̀ òwúrọ̀ ṣọ́ ìlú tó lọ́ba tó níjòyè. Ìlà pariwa ní sọ onígbàjámọ̀. Ayé ń dògbò, ayé ń dògbò, ń dògbò, ayé ń dògbò, ayé ń dògbò.
I wish we got there earlier. I wish we had him confide in us. So many wishes. But he was brave. Brave enough to put them in writing.
Tìmùtìmù kẹ́gbìn dà sínú. Gbọ́ fojú rẹwà kéré rẹwà ó kẹ́gbìn dà sínú.
Ah! Ah! Káyọ̀dé, Káyọ̀dé, why? Àwí fún ẹ títí tí a ní kó má ṣe erékeré. Erékeré tákèrè ṣe tó fi dá lápá. Ó ṣe tán sí ó dá lápá.
Ṣebí ká ló dá lápá ni? Ṣebí yóò bá dá? Eré ta ni kò máa ṣe? Eré kéré ta ni kò máa ṣe tí àfìgbà tó ṣe tó fi lọ sọ́run? Àfìgbà tẹ́rẹ̀ pa ẹ́, eré àkèrè tó ṣe kò dá. Ah! Hey, no. No! No!
Ẹ̀rí ọkàn, ìtìjú àti ìpayà ló fi ojú ẹwà Káyọ̀dé gbolẹ̀. Ah! Àkèré. Olúwa rẹ̀ mí lẹ́kún.
Yes, Daddy.
Mi ò ní kó o má ṣoge o. Àmọ́ ṣé oge àṣekalẹ̀ pẹ̀lú ìwà rere kó o dẹ̀ má yan obìnrin jẹ.
Thank you, Daddy. I promise to be a good boy.
Ebi panṣá ò fúnra ní panṣá fìjànà. Owó àìfúnra àjà ṣóhun Kígbẹ́ ṣọ́bẹ̀ sùn fàkúrọ̀ rí. Eyé ikún Jọ̀gẹ̀dẹ̀ ikún rẹ̀ di. Ikú mọ bóun tó dùn ní pani. Mo lè gòkè mo lè sọ, wọn pè é ní fọlọ́run ṣọ́ efokùn ọ̀gẹ̀dẹ̀ gọ̀pẹ́ eyé. Rántí pé.